Iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ọba ìyanu, olórí ayé. Mojúbà rẹ o, kábíyèsí. Àtúkàbọ̀ sórí ètò lónìí. Welcome everybody to Sowon'ya live from Dayo Agboola Radio TV. Yes, a tún ti dé sórí ètò lónìí. Ẹ kú àbọ̀. Ẹ máa wo Sweet 18 kan lẹ́gbẹ̀ẹ́ mi, ẹ má worry. Màá sọ fún yín mọ́yẹ jẹ́. Olúwa tóbi. Kò sẹ́ni tẹ́lẹ̀ fi ṣàkàwé rẹ̀, Ọlọ́run Olódùmarè. Mo ráwọn èèyàn wá wọlé. Àǹtí bí compare Bùkọ́lá, ẹ̀kú àbọ̀. Rẹ̀mí Hasan, mo kí yín o. Káyọ̀dé Babalọ́lá, ẹ̀kú àbọ̀. Chief Rotimi William Fàdójú, mo kẹ́yìn náà. Ọ̀nà Ọlápọ̀ṣẹ́gun, ẹ̀kú àbọ̀. Ó ní boss, well done. Gbogbo yín mo kí. Táíwò Olùkọ́ni Eguatu, ẹ̀kú àbọ̀. Hello, lórí ètò wa tòní, Ṣọwọ́nyá rèé. A ní àlejò pàtàkì, mọ́mì tíá, mọ́mì tíá tíá ni. Ẹ wò ó, wọ́n ṣọjọ́ bí wọn, torí ẹ̀ láyé wá sórí ètò. Yes, mò ń bọ̀, àwọn èdè, mò ń bọ̀. All right, all right.
Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi.
Ẹ má bínú o, à ń ṣe létòlétò kó lè wà ókè náà ni. Ẹ jẹ́ sáré bọ́ sórí ètò kíákíá torí mọ́mì wá níbi tán fẹ́ lọ. Ẹ mo lẹ́yìn èèyàn wa bẹ́ẹ̀ ṣe wọlé.
Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi. Appreciation. Mo dúpẹ́ oníbùwọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi. Ènìyàn kan lọ́lọ́run mi rí o. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí o. Bí ènìyàn kan lọ́lọ́run mi rí. Ẹ̀dá ló ń gbàgbé. Olúwa kò gbàgbé rẹ̀ ní.
Ẹ̀dá ló ń gbàgbé, Olúwa ò gbàgbé ẹnì kankan.
Ènìyàn kan lọ́lọ́run mi rí.
Happy birthday to our mom, mọ́mì wa, Dr.
Appreciation.
Mrs. Lady Evangelist Dr. Mrs. Bunmi Babarinde Hall. Ẹ wò ó, wọ́n ṣọjọ́ bí wọn lánàá. Torí bẹ́ẹ̀ la gbé wọn wá lórí ètò lónìí láti káwá mu nínú omi ọgbọ́n wọn. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu o. Eléèbó ni mọ́mì, èmi ń sọ Yorùbá, English mọ́mì wọn máa sọ. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Gbogbo ẹ̀yin èèyàn wa fẹ́ ṣe wọlé. Maria Omidina Ọ̀jájú ni màmá Michelle, mo rí yín o. Ẹ kú àbọ̀ màmá Michelle. Mọ́mì wa lẹ̀ ń wò yìí o. Màmá Hall làwọn lẹ̀ ń wò yìí. Ades Ọláyínká, mo rẹ́yìn náà o. Ẹ kú àbọ̀.
Ẹni bá ní àròjinlẹ̀ ló lè mọ̀ pé èmi yóò gbé ọ̀gá Olúwa. Ẹni bá ń làròjinlẹ̀ ló lè mọ̀ pé èmi yóò gbé ọ̀gá Olúwa.
Ẹ jẹ́ ká wo orí ètò lọ nígbàgì.
Appreciation. Mo dúpẹ́
Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ báyìí.
bàbá gbọ́.
Mọ́mì wa, ẹ káàsán máa o.
Ẹ káàsán.
Mọ́mì wa, bá a gbóhùn sókè.
Ẹ káàsán o.
Ẹ jẹ́ máa já prápra. Ẹ jẹ́ wo lẹ́bù tẹ́ fi sọ̀rọ̀ yẹn. Óre Level tèmi rèé, ẹ̀rí pé ó latan, ó latan, ẹ̀hẹ́n. Level tí yín náà gbúdọ̀ latan bẹ́yẹn. Ó yá, ẹ bá a sọ̀rọ̀ mummy, ẹ káàsán o.
Ẹ káàsán, ṣàlàáfíà ni.
Ẹ̀hẹ́n, ẹ rí olówó ìsọ̀rọ̀, òyìnbó ìsọ̀rọ̀ púpọ̀ jù. Mummy wa, àwọn èèyàn wá tí wò yín lé. Èmi sọ pé torí ayẹyẹ ọjọ́ ìbí yín tó kò lánàá, màmá pé 70. Kò yẹ kí n sọ ẹnu mi wọ̀. Fúnra wọn náà fẹnu ara wọn sọ éèjì wọn fún yín. Ẹ lè máa wọ under 18 lẹ́gbẹ̀ẹ́ mi, fúnra wọn náà máa sọ éèjì wọn fún yín. Mummy, ẹ dákun, ǹjẹ́ ẹ lè bá a sọ gbogbo orúkọ tẹ̀ ń jẹ́ fún àwọn èèyàn wa tán wò yín lé?
Èmi ni Ayọ̀délé Olúwabùnmi Babárìndé Hall.
Wọ́n ní Ayọ̀délé Olúwabùnmi Babárìndé Hall. Hey! Adẹ́sọ́lá Yínká, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ wò, mummy wa náà wà lórí ètò yìí. Ìyá Hall rèé, àwọn náà wà lórí ètò. Wọ́n ní àwọn jẹ́ Ayọ̀délé Olúwabùnmi Babárìndé Hall. Mummy wa, can you please tell us a bit about your family background?
I was born into a Christian home. My father was a pastor, an evangelist, a church planter, a prophet. And my mom was a businesswoman and a housewife both. I was born in Oshogbo.
Òṣogbo.
Yes, Osun State now. It used to be Oyo State in my days.
Ah, okay, mommy. Oshogbo, you said you are from Oshogbo. Is that your native town?
That was where I was born. My parents are from a town called Edun-Abon In
Edun-Abon. On the way to Ile-Ife and Ede
Ile-Ife. Yeah, they called it the Origbo. There were like seven different small towns that were under Ife a long time ago.
towns there I remember when we were at OAU, we used to call Edun-Abon Edinburgh. We say we are going to Edinburgh.
Okay.
Okay, and that is now in Osun State by now.
Yes.
Okay, mommy. And if I won't mistake it, it's in Nigeria.
Yes.
Okay. Oh, that mommy. Like I said before, I don't want to let out the secret. Can you tell us your age, mommy?
I turned 70 yesterday, October 4th.
Hey, hey. Òun lẹ́gbọ́n yẹn o, mo sọ pé mi ò fẹ́ béèrè. Fúnra wọn náà fẹnu ara wọn sọ yẹn o. Wọ́n láwọn tán 70 lánàá lánàá yìí. Mummy táwọn lẹ́gbẹ̀ẹ́ mi, ṣé wọ́n look 70? Bíi 45 ni wọ́n wé, bíi 40, bíi 35, 70. Hey, God bless your age, mummy.
Amen.
Ọ̀nà mi, mo ní tẹ́ wọlé o. Wọ́n ní ẹkú gbádùn ìgbádùn lágbà ni. Daddy wa Adébísí Adébáyọ̀, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Ẹ káàbọ̀ sórí ètò wa Ṣọwọ́yà rèé pẹ̀lú Lady Evangelist Dr. Mrs. Hall. Mummy wa, wọ́n pé 70 years lánàá. Àyájọ́ birthday wọn la ṣe gbé wọn wá síbí lónìí o. Àwọn aṣojú ọ̀bí wọn ni. Ẹ̀ta bá ní tó ṣe nǹkan gidi ládùúgbò, tó ṣe nǹkan gidi ní community, tó ṣe nǹkan gidi ní state, a máa dúpẹ́ lọ́wọ́ wọn ni. A gbọ́dọ̀ pọ́n wọn lé, ká yẹ wọn sí. Ẹ wo, tó bá ti jọ Sunday ní Thanksgiving, wọ́n ní pè yín o, ṣùgbọ́n mi ń pè yín. Mo pè yín kẹ́ wáyé mummy sí ní Baltimore bí ní Lord Baltimore, ẹ Lord Baltimore bẹ́ẹ̀ yẹn ní láago 1:30 níjọ́ Sunday. Mummy máa ṣe Thanksgiving ní Christ Throne of kí ni kẹ́ orúkọ?
Christ Throne Ministries.
Christ Throne Ministry. Ká tó parí, ẹ máa fún yín ní nọ́mbà, máa fún yín phone number, phone number mummy. Ẹ lè pè wọ́n, ẹ lè bá kí wọn. Ẹ jẹ́ play orin birthday fún wọn náà ká tó bẹ̀rẹ̀. Ń bọ̀, ẹ jẹ́ sáré ju orin birthday sí sórí àtẹ fún mummy. Mo ń bọ̀, àwọn ò tí ì dé o. Ades Ọláyínká, wọ́n ní always enjoying your program. Wọ́n ní mummy, she looks young, like 50, like 55. Wọ́n ní ẹ look like 55.
Thank you.
Mummy lẹ ṣé o, wọ́n lẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín, Ades Ọláyínká. Màmá nìyẹn. A sì ń bọ̀, a sì ń bọ̀, àti ìdè. Ká ṣe pápápá bí aṣọ bàbá aṣọ náà, ká tètè kúrò ń bẹ̀. Mummy, wọ́n níṣẹ́ lè sọ fún wa some of your academic achievements.
I have two masters
Wọ́n láwọn ní masters méjì Torí ẹ mọ̀, olówó ìsọ̀rọ̀ òkè, àwọn làwa ilé àlè pariwo káàdé lè lówó láti lówó báyìí, àwọn àdára wọn.
in education.
I have two masters.
Mummy bá gbó sókè àbí kí máa yín máa ṣe interpreter.
No, that's okay. Yeah, I have a master's in education and I have a master's in mass communication.
Okay. Hey. Ah, ẹgbọ́n kan wọ́n láwọn ní master hey, ní mass communication ló bá ń lẹ́rù bẹ́ẹ̀. Ẹ̀ ń bá gba master ní mass communication, ọ̀rọ̀ wo làwa wá sọ? Sọ̀rọ̀sọ̀rọ̀ ní mummy, ọ̀rọ̀ wo làwa sọ tá a rò pa ń sọ̀rọ̀ ẹgbẹ́ gbígbó àbájúmọ̀ gbélé pọ̀. Hey, God bless you, mummy. Hey, wọ́n ní báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ evangelism, báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ mass communication yín?
God bless you.
Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ ńbẹ̀.
My becoming an evangelist is by the grace of God and the mercy of God. The Lord found me, cleaned me up, and made me a servant. Before then, I worked in television. I worked in the, it's now called NTA. It used to be called NBC Television in my days in Nigeria. And before then, I worked on radio, Radio Nigeria in Ibadan. I started in Radio Nigeria in Ibadan. Then I went to the University of Lagos to study mass comm. And in 1971, I went to BBC to study more of television production.
1971, ń bọ̀ lèmi wà ń gbà wọn náà 1971, bóyá pàmò ọdún 3. Jésù, ìgbà lẹ lọ BBC, ẹ lọ study.
1971, yeah.
Ah, ẹ gbọ́ nǹkan o, ẹ máa gbọ́ nǹkan lọ, ẹ máa gbọ́dọ̀ lọ lẹ́nu mummy o. Ó yá mummy, ẹ máa sọ lọ, àwọn ẹjọ́ yín.
At that time in Nigeria, you really couldn't do production if you didn't study with the BBC. You know, Nigeria used to be under the British government before independence in 1960. So I started with youth and children program. I started with public affairs programming, big bands. You know Art Alade, may his soul rest in peace.
Yes, Art Alade, yes.
Yeah. People like King Sunny Ade were just starting. They were just becoming popular. He had a contemporary, who is not an evangelist also. And they were the people that I worked with long time ago. Very, very long. At that point, I was probably a junior producer, like a production assistant with people like Art Alade, people like Uncle Rem.
Uncle Rem.
Yeah, those people I think have gone away to be with the Lord now. May their soul rest in peace. People like Julie Coker were in front of the camera. I was not in front of the camera. I was behind the camera, Producing, directing, writing.
Behind the camera.
So that was primarily what I did in Nigeria. You know, Festac. You remember Festac 1977?
Yeah, 1977, yes.
You remember some of the things that, you know, like all Nigerian games, all Nigerian, cultures, those kinds of things.
Yes, all Nigerian games, all those things, Noga, everything.
Yes, I was producing and directing, but I also was acting.
The anchor behind them. Okay, acting.
Yeah, yes, I acted with the Orisun Theater in Ibadan.
Ooh.
And actually, I was a guest actor for Ojo Ladipo.
Ojo Ladipo.
Yeah.
Baba Mero, that's Baba Mero then.
Yeah, but it was something more serious. It was Efunsetan Aniwura.
Okay.
I was Efunsetan Aniwura.
You acted Efunsetan Aniwura?
Yes.
Oh.
Yes.
The movie we always watch on NTA?
Before it became a movie.
Yeah, the one they show on NTA.
Yeah. Yes.
The Efunsetan Aniwura.
Yes.
So it was you?
I was the original Efunsetan. Yeah.
Ó dójú ẹ o, ẹ̀yin èèyàn. Ẹja kàbìtì la gbé wá lórí ètò lónìí o. Ta ló pè mí? Ẹ má pè mí wọlé o. Bẹ́ẹ̀ yẹn pè wọlé, ẹ̀ ń break transmission wa. Ẹ ṣọ́ra yín, wálé ọlọ́lá. Wọ́n bọ ọjà, mọ́ pè wọlé báyìí. Nǹkan tó ń lọ lọ́wọ́ yìí ó le jù bẹ́ẹ̀ lọ. Ọmọlára Elúdóyin, mo rí yín o, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò. I can see you. God bless you. Adéṣọlá Yínká, wọ́n ní "I have a question for mommy." Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Elijah Kúmúyì, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Mummy, wọ́n ní question kan fún yín, ẹ jẹ́ sáré béèrè. Adex Ọláyínká, ẹ béèrè question yín tí mummy bá sọ̀rọ̀ lọ. Ẹ mọ nǹkan tó yà mí lẹ́nu. Èmi mọ̀ pé mummy sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n, mo mọ̀ pé producer ni wọ́n, mi tí ì introduce wọn bẹ́yẹn, mo mọ̀ pé director ni wọ́n. Èmi bá mọ̀ pé àwọn náà ṣe Ẹfúnṣetán ní ẹ máa ń wò lórí tẹ́lẹ̀ ń gbà wọn ṣe ẹ̀ ti ráyé ẹ̀rẹ́ ilé ayé bá wọn. Gbogbo àwọn òṣèré jàkànjàkàn Nígbà táwọn Sunny ṣì wà kékeré, gbogbo àwọn tó ti produce fún un. If you want any question, you want to ask mommy any question, please send it ahead. Yes, mommy is here listening. Mommy, ẹ máa bá a sọ̀tẹ̀ yẹn lọ, mo ń enjoy yẹn lọ.
Well, so primarily that was what I did until I came to the U.S. in 1971, actually shortly after the Festac. I came to U.S. and I was at the George Washington University. I wanted to study dance, choreography, ethnography, and many people didn't think that was proper, especially for an evangelist's daughter, for a pastor's child.
For a woman.
That you are in television journalism was bad enough. But now that you want to study dance, that was like a no-no.
They think they'll be thinking you'll be following Fela by that time.
I wasn't too keen on Fela, but I was more interested
Okay. In the dance, in the
in the educational aspect of dance, the research, choreography, ballet, modern dance, that kind of thing.
choreography,
And that was what I studied at George Washington University.
George Washington University.
Yes, and for my master's, I decided I was going to go into the educational part of it so that I could teach at the university level. When I left I left the U.S. in 1984 to take up an appointment with University of Ilorin.
In Nigeria, you went back to Nigeria?
I went back to Nigeria because Nigeria had started, the University of Ilorin had started a performing arts department in their Faculty of Arts, and they didn't have anybody to teach the dance
Okay. To teach. Oh my God.
curriculum. And since I had a master's in dance, I became the emeritus, so to speak, the first Nigerian
So what you are saying, mommy, is that you can dance very well.
in those days, yes.
What of now?
Well, I gave all that up for Jesus Christ.
We will see that dance on Sunday at your Thanksgiving.
Now, not necessarily.
You are going to dance for Jesus on Sunday. Okay, mommy, we are enjoying it.
It's a different kind of dance. It's artistic.
Okay. Artistic, the educational one.
Yes, it's choreography. Yes, the kind you measure the steps, how many steps, how many times would you move your arms, that kind of thing.
Okay. Your steps. Ó lẹ̀ ń gbọ́ yẹn o. Ẹ̀yin tá ń jó ṣàkúṣàkú, tẹ́ ń jó skelewu, tẹ́ mọ̀ ẹ̀ gbogbo ẹ̀ ló ní wọ́n máa ń wọ̀n ìjó yẹn. Tẹ́ ẹ bá rí Michael Jackson bóyá ń jó, ó níbi tó gbúdọ̀ gbẹ́sẹ̀ sí, ó níbi tó gbúdọ̀ yí sí. Peter tí ayé à, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Adéwálé Ọlọ́lá, mo rí yín, kí ló tẹ̀ ń pè nígbà tí tó ń lọ lọ́wọ́? Be very very careful, next time we deal with you. Ọ̀rẹ́ mi ló máa ń pull leg mi. Ẹ UK ló wà. Ẹ wo lọ lẹ Lady Evangelist Doctor Mrs. Hall náà wà lórí ètò. Ìwọ tó ti di doctor, Adéwálé Ọlọ́lá, lọ kàwé kó di doctor. Màmá 70 rèé náà dàbí ọmọ 50 years yìí. Ìwọ tá a bá wojú ẹ báyìí, ó ti dàbí ọmọ 100 years. Jẹ́ pílẹ̀ orin birthday fún wọn wò ó, àdáná pé 70, orin birthday wọn rèé dúró bọ̀.
Many, many happy returns.
Adéwálé Ọlọ́lá, wọ́n ní ẹ kú àlejò. Ee, Adẹ́sọ́lá Yínká, wọ́n ní bẹ́ẹ̀, wọ́n ní how many years did she use in acting? Wọ́n ní ọdún mélòó lẹ lò nínú acting, mummy?
I was acting and producing all at once. At NTA, I was acting. I was producing. I was acting as guest artists mostly.
And you are producing for like how many years?
And I was producing. I was directing. Until I left Nigeria, probably for about 7, 8 years. Altogether in the area of television, because when I came back to this country, I went back into television, but I went back to educational television. So altogether, probably about 40 years in television.
Oh. Adẹ́sọ́lá Yínká òun lẹ́gbọ́n yẹn o. Wọ́n ní báwọn ṣe ń act làwọn produce, pé àwọn dẹ̀ lò bí 40 years ní tẹlifíṣàn, bí 40 years náà lò. Mummy ti pé 70 báyìí. Adéwálé Ọlọ́lá, ẹ̀ẹ́dìgbọ́n kan mo sọ kò lè ṣó mọ̀ bú mi. Ó ní, "I didn't see your notification, so I thought that the witches has kidnapped you." Ṣé ẹ gbọ́? Ọ̀rẹ́ Ọ̀rẹ́ ọmọ tá mo ní nìyẹn, Adéwálé Ọlọ́lá, owó ibùlẹ̀ kẹ́mọ̀ pé kí ló ní mo bu arákùnrin. Okay, this is Mommy Hall. Ẹ tó bá fẹ́ kéèbó, wá kéèbó lọ́dọ̀ mummy. Tó bá fẹ́ kọ́ anything nípa journalism, máa bọ̀ lọ́dọ̀ mummy. Ó fẹ́ kọ́ anything nípa ìwé, máa bọ̀ lọ́dọ̀ mummy. Then wọ́n wá fàyè ẹ̀ fún Jésù, Lady Evangelist ni wọ́n o. Gbogbo Baltimore láti mọ̀ wọ́n, Ìyá Hall. Ẹ àwọn nìyẹn, wọ́n ṣe birthday wọn lánàá, wọ́n pé ọmọ 70 years lánàá. Ọjọ́ Sunday ní Thanksgiving, torí ẹ̀ láyé sáré gbé wọn wá pé àìrẹ́fọ̀n ta lẹ́ẹ̀mejì, ká celebrate gbogbo ẹ̀ pọ̀. Mummy, wọ́n ní táwa ni ọ̀gá tẹ́yìn lè sọ pé ó kọ́ yín níṣẹ́? Ṣe ní ọ̀gá kankan tẹ́yìn lè sọ pé ó kọ́ yín níṣẹ́?
Sure. Yeah. As you were talking, I totally forgot about Mr. I called him Mr. Eluzue.
Eluzue.
Yeah, and I'm so proud of him because in our days, and then there's another guy. He's still alive. In fact, he's in his 480s now. Taye Ayorinde.
Taye Ayorinde.
He's not a chief. He's a chief of Ekotedo in Ibadan.
Yeah, I know him. I know him.
You know, okay.
I know him. He was supposed to be the Olubadan.
All right. Okay.
Yeah, I think it's now Ọ̀tún Olubadan. I know him.
Yes, and it's actually a mentor for me.
So he worked at NTA too.
He's still alive. He worked at NTA. He was my boss.
What of another man, Nelson Ipaye?
He was my boss.
Do you know what Nelson Ipaye?
Nelson Ipaye was much older than me. Much older than me.
Okay.
And Nelson was here, but I would probably say I was a production assistant when people like Nelson Ipaye were there.
Okay. Okay.
May his soul rest in peace. Ayo Bankole.
Ayo Bankole, yeah.
Ayo Bankole was in radio, and he was a music.
I think he plays organ.
Yes, he was a musician. So I actually started working with Ayo Bankole in Ibadan before he went to NBC Radio in Lagos. And so I did work with him in Ibadan.
Okay.
I worked with, we didn't call him chief at that time. I forgot his name, and that's a shame
Forgot his name. As it goes on, when you remember their name.
because his wife was in village headmaster.
Village headmaster.
Yes, I should never have forgotten his name.
Okay.
Mr. Olushola.
Olushola.
Yes, Mr.
Okay.
Olushola. He was the production director.
What of this man that did?
He was the program director in my days.
When we were young, we used to watch this program on NTA, Wings Against My Soul.
That was way after my time.
Laolu Oguniyi.
Lalu actually is my friend.
Okay.
Lalu is my friend. He's married to my best friend.
Oh.
Yes. He's married to Lola.
Well, I remember vividly.
He's married to Lola Ladipo.
Okay.
But when I was at the BBC, I actually, many, many, many weekends I stayed with Laolu Oguniyi.
Laolu Oguniyi.
Yeah. But Laolu became popular after I left Nigeria.
Left Nigeria.
Mm-hmm.
Okay.
Yeah. Yeah.
Thank you very much, ma.
But Laolu is my contemporary.
Okay.
Yeah.
So our next question is, it says, Mommy, are you married? Èmi tiẹ̀ mọ̀, bẹ́ẹ̀ Yorùbá mọ̀. I know.
Absolutely.
Absolutely.
Yeah, almost 40 years to Mr. Larry Hall.
Because you were about to ask you that question. Thank God you answered it now.
Yes, I am.
Like how many years ago? And who is the lucky man?
Mr. Hall, Larry Hall, is from New Jersey, East Orange, New Jersey.
New Jersey. Okay.
His family is from North Carolina.
Okay.
And I met him in 1977. Shortly after I came here, I didn't know he was going to be my husband. I met him at George Washington University.
Oh my God.
And so I've known him for more than 40 years, but we've been married 37.
Oh. You married for 37 years.
Yes.
That's good. Ajia Tawakalitu Yekin. Ajia Tawakalitu Yekin. Màmá Hall náà wà níbí yìí o, tẹ́ bá rí wọn, Alájà ẹ kú àbọ̀. Alájà Ọláyínká Ládéjọ bí mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Lọ́lís popo po pa ẹ̀mí òdòdó kẹlẹ́ o. Lọ́lís Pọ́nsídọ̀l ẹ bí bá ṣì pẹ́ ẹ má bínú. Gbogbo yín la kí, ẹ kú àbọ̀. Ẹ wò, mummy wa náà wà lórí ètò àwọn pápápá ni kásá kúrò lórí ètò lónìí nítorí mummy wa. Wọ́n ní àwọn ibo lẹ ti rìnrìn àjò lọ? Which country have you visited, mommy, in your entire life, apart from Nigeria and US?
Apart from Nigeria and US, The Bahamas,
The Bahamas,
Mexico.
Mexico.
You said apart from Nigeria. Okay, England, several
Apart from Nigeria and US. England. Visit to England.
areas in England.
Area in England.
Yeah.
Okay.
Canada,
Canada.
Israel.
Israel.
Yeah.
Ẹ̀dùn Jerusalem náà.
Yes.
Ẹ̀ so JP wà ní orúkọ yín nìyẹn.
Not necessarily. I don't believe in that.
Ah, kí ló dé?
Not necessarily.
Ah, okay.
But it was the best. It was the best voyage I ever had.
Best. Okay.
Walking where Jesus walked, sat where he sat.
Ah, exact.
Yeah. Hearing the Beatitudes over, that kind of thing. Seeing where he was crucified. Those were the things that were more important to me than JP.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn o, mummy ti lọ Jerusalem, wọ́n ti dé. JP méjì ló wà, Justice of Peace àti Jerusalem Pilgrim. Ẹ méjèèjì mummy ti gbà o. Wọ́n tún gba dókítà, kí lẹ tún retí? Wọ́n tún gba Lady Evangelist. Ẹ wo, ẹ dá kankan mọ̀. Kí lẹ́yìn ṣe, Adéwálé Ọlọ́lá?
I do not have a PhD, by the way. I'm not a doctor. I do teach. I did teach at the university, but I don't have a PhD.
Ok.
Okay.
Pé ká má fi dókítà yẹn sí.
Nah,
Lady Miss Evangelist, Lady Evangelist Mrs Hall ká máa pè yín.
that's more than enough.
Wọ́n ní ìyẹn ti tó o, lẹ́gbọ́n yẹn o. Ẹ rí ẹ̀yin tẹ̀ get ẹ̀, mummy wọ gbéraga. Wọ́n ní àwọn èèyàn kan táwọn fẹ́ nìyẹn. Yẹ́misí Olúfádé, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o. Ẹ kú àbọ̀ sórí ètò, ẹ kú àbọ̀ ṣáàbí àlẹ́ wà. Mummy, àwọn ìbéèrè kan ní béèrè, wọ́n ní iṣẹ́ mìíràn wo lẹ lè ṣe lẹ́yìn kẹ́ ẹ bẹ́ẹ̀ jẹ́ tíṣà yẹn, lẹ́yìn kẹ́ ẹ ṣe communicator, lẹ́yìn kẹ́ ẹ jẹ́ lady evangelist, iṣẹ́ mi wo lẹ tiẹ̀ tún lè ṣe?
Actually, right now, I work at, I don't want to mention the name of my office, but I work in an environment where I work with faculty members in instructional technology.
Office, okay. Okay.
So I do instructional technology. I work with faculty members.
Okay.
I facilitate the professional development for. But I would like to talk a little bit about teaching.
Teaching, okay.
Yeah, I started teaching in 1960, I believe it's 68.
1968, ọjọ́ tó bí mi nìyẹn.
Oh, praise God. Yeah, that's true.
50 years back.
That's true.
Mi ò lè gbàgbé date yẹn, 1968.
Yeah. Yes. I think I started teaching a little bit here and there in 1968, 69. And I started with kindergartners, 4-year-olds, 5-year-olds.
4 year old.
Yeah. And I really cherished that because they kind of put me in the path, yeah, in the path of education.
On the faith.
And here in the U.S., I have taught at Northern Virginia Community College.
Okay.
I've taught at CCBC on the Essex campus.
Okay.
I have taught at Morgan State University.
So you are a great teacher.
I have taught, yeah, I've taught from kindergarten all the way to the degree level, the bachelor's degree level. And my stay in University of Ilorin was extremely important to me. I met some great people at the University of Ilorin. I was at the University of Ilorin 1984 to 86. Then I came back here, and then I joined Educational Television, and I did that until 2011. 2011, it was like I retired from one profession to another.
To another.
Yeah, and then I went into instructional technology.
This Adex Olayinka is really following you. I don't know if it's a man or a girl or a woman. He said, I want to confirm. He said, "Mommy really look like Efunsetan." So I want. He said, "I have a question for mommy.
Yeah.
That is what I want to confirm.
Okay.
She looks like Efunsetan." So now you have confirmed. Mommy acted that Efunsetan.
That was a long time ago, though. Yeah.
Yeah, he said he saw the resemblance. That's what he said.
Mm.
He now said another message. He now said, sometimes if you know the way God will answer your prayers, you may not pray, because when you pray and things get worse, to the world, you are becoming ugly. To God is making you. Please, can mommy say something about this as an evangelist? Èmi ò gbé èbó tó bẹ́ẹ̀ o, bóyá mommy máa understand it. Do you want me to read this again?
Okay, so, read it again, and I don't want. I want to understand what it says.
He says, sometimes If you know the way God will answer your prayers, you may not pray, because when you pray and things getting worse to the world, you are becoming ugly. He now said, to God is making you. Please, can mommy say something about this as an evangelist?
Okay. We wrestle not against flesh and blood, but against principalities and powers, against wickedness in high places. The fact that you believe in God does not mean that bad things will not happen to you. And many times when you become a Christian, you think that everything will work out right. No, that's not true.
Yeah.
Jesus already said, in this world you have tribulation. However, he said, be of good cheer. I've already overcome the world.
Come the world.
Yeah.
Thank you, mommy. Thank you very much. I have Atinuke Tony Domingo on the show.
You're very welcome.
Welcome, this is Sowon'ya, and our visitor here is Lady Evangelist Mrs. Hall. Yes, she's our visitor for today. Sheyi Agboola, I can see you. Welcome to the show. God bless you. Ades Olayinka said is a guy. Yes, I know, I know. I got you. I'm just pulling your leg. Okay. Our next question to mommy says, what is your favorite food, mommy? Torí a mọ̀ pé ẹ̀yin evangelist ẹ máa ń gbàwẹ̀ ni most of the time, but you should have a favorite food.
Oh my God.
What's your favorite food, ma?
For Nigerian food, I like pounded yam.
Hey, iyán,
Yeah, but I also like the kind of food that my husband likes, like lasagna.
lasagna.
I like lasagna. I like Chinese food.
Mommy said she like pounded yam, she like lasagna. Some of you don't even know lasagna. I got to know lasagna by the virtue of where I worked. Lasagna, wọ́n ṣe àwọn bí ẹ̀fọ́ yẹn sínú flour báyìí, àbí bẹ́ẹ̀ kọ́?
No, noodles, noodles.
Nínú noodles, yeah. Oríṣiríṣi oúnjẹ ló ń bẹ l'Amẹ́ríkà. Lasagna, yes. Mummy, wọ́n ní which food is the one that you don't really like?
Oh my God. There's hardly anything I don't like.
So you can eat any food.
Just about, because I've lived in about different countries and different cultures.
So you are not allergic to any food.
Nah, nah, yeah.
Oh, that's cool.
You have to be able to adapt to whatever culture you find yourself.
Find yourself.
Yes. When I was in Jerusalem last year, it was not. It was kind of strange to have salad with breakfast.
Salad.
With breakfast, and the Israelis, you eat a lot of vegetables, a lot of raw vegetables, and it's either you get used to that or you go hungry.
You starve yourself.
Yeah, and that was wonderful that every meal had a level of vegetable that you had to eat with it. Greens.
This brings it to a conclusion. When I was in Nigeria, there was this Baba, Baba Owóẹ̀yẹ. I don't know if you know him. Akede Onaye.
Yeah.
Baba Owóẹ̀yẹ. So he went to Jerusalem and he now came to make a record in my studio. And he sang this song. He said, "Mo jewé jewé, ẹ̀rín pa mí títí, àṣé ewé dùn níbi tébi tí ń pa ni," that if you don't have any other food, you have to eat that leaf. So it coincides with what you said now, that you just have to eat it or else we go hungry. Okay, mommy. Wọ́n ní, which day is your happiest day? Pé, oh, this day, oh, this is my happiest day. Just one. I know you have a lot of happiest days.
Yeah, I may not remember the exact date, but the date I was born again. I was born into a Christian home. I've always loved the Lord, but I had an obligatory relationship with God. I go to church, I follow the Ten Commandments, and I think I'm okay. But when I was at the University of Ilorin teaching, I met some fantastic professors who were also born again Christians. And I'll never forget one of them saying to me, "Ṣé bó ní pastor ní bàbá ẹ?" That was an indictment.
Making you to trace back your footsteps.
And it wasn't because of the way I was behaving, it was the way I was dressing. I wore only pants. I didn't wear dresses. On Sunday, I had to be looking in my wardrobe to see what I would wear to church because I was Christ Apostolic, and they didn't really appreciate people coming to church with pants.
Okay. Pants.
And this man looked at me and said, "That's all you ever wear." You know, I married an American. I was in America for a long time, and I didn't think there was anything wrong with it.
Wrong about
Yeah, but when I began to study with them, they called them CAC Students Association.
association.
You know, they are really serious CAC people, and they studied the Bible and everything. But when he said that to me, that was the day I took all my clothes and I began to change them to skirts. I began to change all my pants because I didn't have anything to wear to church anyway. So I began to do that, and I began to study the Bible. And that was the day I didn't go in front of the church to say I gave my life to Jesus, but I knew that was the day my life changed.
I gave my life to Jesus, but you have the conviction inside you.
So that's the happiest day of my life.
Happiest day. Thank you, mommy. And they say on the other side, what is your happiest day? Or on the other side. I don't want to say the saddest day. So which day is that?
There were two.
Just one. We need one.
You just need one. Okay.
Yes, ma'am.
The day one of my younger sister died in 2016.
That's 16.
Yeah, and I was taking care of her until she breathed her last breath.
She passed away.
I never want to hear that anymore, ever. May we never lose our children.
Amen.
I felt like I lost a child.
Amen.
That was the saddest day of my life.
Saddest day. Fákú Táíwò, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Dáramọ́lá Tèmítọ́pẹ́, ẹ kú àbọ̀. Àtinúkẹ́ Tóní Domingo, mo kí yín o, ẹ kú àbọ̀. Our next question, mommy, says, in the nearest future, who do you want to be like in the nearest future? Not Jesus. You don't say Jesus. Don't be like Jesus.
Everybody wants to be like Jesus, though. To be honest with you, when they sing that song, I want to be like Jesus.
I want to be like Jesus.
It really is, it's not easy.
But it's not easy. The last verse says, but we cannot be like Jesus. That was what the last verse says.
That's true. That's true.
So who do you want to be like? Don't put Jesus there now.
Okay.
Who are you looking forward to? Like, I want to be like this person.
I got an opportunity to work with Papa Obadare.
Obadare.
I would like to be like him. I loved his enthusiasm about the gospel. One of his things is the eagerness of God.
Goodness of God.
And no matter how much I try to be like that, it's hard. But I would like to be like him. It's a mentor. It's a mentor that I'll always try to be like.
God will help you and give you the desire of your heart in Jesus' name.
Yeah. Yeah. Amen.
Another one says, what do you want to become in the nearest future?
I don't know.
Like me now, I'm planning, I want to become a senator, a president. So I don't know if what you want to become.
Okay. I would like to go into full-time ministry, and I'm not talking about becoming a pastor.
You don't want to become a pastor. You just want to be,
No, no. I don't think that's my call. I don't, you know.
okay.
I would like to write more. I write now. I write now.
You write books.
I write chapters of books for Christian education right now.
Okay.
But I would like to go into full-time ministry. I like to preach more.
Okay.
I like to teach more.
You don't want to start a church.
No, no.
You just want to go be an evangelist, preaching around.
No, yeah, my dad was a church planter and he was an evangelist.
Okay. Do you want to go into crusade, having crusade here and there and all those things?
And my background is in broadcasting, and I really appreciate what you're doing.
Okay. Okay.
I wouldn't mind starting something small like that where I can talk to people about Jesus Christ.
Or having a television station where you can broadcast like Club 700.
I'm not sure. No, I'm not. At 70, that's not my ambition. There's a project I'm working on in Nigeria that
Okay.
it's actually been completed. It's called Bethel.
Better. So what is it about?
Bethel is it's in memory of my dad. It's called Bethel Ezekiel Adekunle Babarinde Memorial Retreat Center. And that's primarily what it does. It's a retreat. Many people go to the mountains in Nigeria. They go to the hills and mountains, wherever. But not everybody has the opportunity to leave home for 2 days and 3 days or 4 days. Especially if you're a woman and your husband does not believe, you may not be able to go to Orioke. The retreat center is for people who can come in locally. It's in Oshogbo. They can come in locally. They can stay up to 7 days if they want to.
They can stay 2 days, they can stay 3 days. But it's a place where you meet with God, where you pour your heart out to God, where you can talk to God about your problems.
Okay. Okay.
And I believe that the Lord will solve those problems.
Amen.
It's a center that has 16 beds for men, 16 beds for women.
Okay. Okay.
It has a sanctuary where they can hear the word of God and they can be discipled.
Okay. That's good.
And we also look to take care of widows and orphans. I might as well use this platform to solicit, whatever anybody can provide for the mission.
For the mission.
Used clothes. I'm not looking for rags. I'm looking for mildly used clothes that we can distribute to poor people. Clothes, shoes,
Food, money,
food, or funds that we can use to buy the food. I want to once a month, invite all these widows to come, give them gari, give them ewa, give them rice, things that they can eat for the week, and then they can come back again. Those kinds of things. So if the Lord ministers to your heart and you can contribute money towards it, if you're writing a check, please make your check payable to, I don't know. If you make it payable to me, please put in your
memo.
memo that is for Bethel.
Better.
So that way I know it's not my money.
Not your money.
It belongs to Bethel. Put it for Bethel. Unfortunately, I didn't know I was going to talk about Bethel at all. I would have.
Yeah. We will look for another time. You will call purposely because of that better.
Okay. Okay.
Because what our radio television station is about is want everything to get easy to people, you know, want to we will be calling people that have missions for people, want to send things to Nigeria, send things to less privileged. That's why we are standing here.
Okay.
So we look for another day. You will have to come on the program and talk about this better.
Yes.
It's not only about buying, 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 or spending the money. We need to help those people in Nigeria, in Africa as a whole. Yes.
Yeah, that a lot of people would probably live on $2.50 for the week. And we throw away a lot of food here. It bothers me.
Yeah.
And we're hoping that, if you can give, $10 and forgo McDonald's for one day, that would go a long way to prepare food. We're not giving them prepared food. We're giving them raw food so that they can have the pride in themselves to go home and tell their child, "I brought food home." Rather than giving them prepared food as if they're beggars. Yeah, we would like for people to have dignity.
This Ades Olayinka is something else. So there is no party on Sunday.
No.
He said Sunday is party time. I love eating amala and ewedu soup. Mommy should make everything available. Party time. There's no food on Sunday. It is Thanksgiving.
Well, I will share food.
Yesterday was the food time.
I will share food on Sunday, but I don't know if it's amala.
Mommy said she will share food though. It's not going to be amala. I'm assuring you, Ades, it's not going to be amala. Oyèwọlé ọmọlẹ́wà Tèmítọ́pẹ́, ẹ kú àbọ̀ sórí ètò. Mummy Hall rèé o, Mummy Hall rèé o. Àjàgà Olùdarí mọ̀rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ wo, àdìpẹ́ parí ètò wa, àdìpẹ́ parí ètò because mummy níbi tó fẹ́ lọ. Àníkáyé pápá káyé pápá ó kú bí ìbéèrè kan àbí méjì tá a máa béèrè lọ́wọ́ wọn sí. Mummy wọ́n ní, like, who do you think you want to see? Who do you think, maybe if you want to meet somebody, like if they give you an opportunity to meet somebody in this world now, who do you want to meet?
I never thought about that.
And now you are thinking about it.
Yeah. To be honest with you, not really anybody. I just, I tend to meet a lot of people.
No.
I don't make a lot of friends. I have a lot of acquaintances.
Yeah.
I like to meet some of the greater evangelists.
Evangelists.
Not every evangelist is really for God. I want to meet some of the true evangelists.
Like, mention two of them for us. Yonggi Cho, T.D.
Nah,
Jakes, Donald Trump.
No, I don't believe Donald Trump is an evangelist.
If you meet Donald Trump, what question will you even ask him? You have time to.
If I have time to ask him, I'll ask, do you really know Christ? That's the question I would ask him. That's the question I would ask him. Do you really know Christ?
Okay. You really know Christ.
I sincerely believe that God put him in the position he's in like he did Cyrus.
To correct some things.
Well, remember what God said about Cyrus in the book of Isaiah. He said, even though you don't know me, I have called you by your name.
Amen.
And I want you to go and build my temple, even though you don't know me. And that is the way God is. Because he created us, he would use us whichever way he wants to use us. And I believe that God is going to use, if he's not already started using Donald Trump, especially in Israel, especially in the area of bringing the capital back to Jerusalem.
Back to Jerusalem.
Yes. It takes somebody who doesn't think deep enough to do it and do it anyway. And sometimes it's not the politics that will resolve the problem. It is the personality that God sees in you. And God will, I mean, if he could use an ass,
Can use anybody.
he can use anybody. And I believe that right now, if for no reason at all, if no other reason at all, that he brought Donald Trump for Jerusalem.
Trump for Jerusalem.
Yeah.
Thank you, mommy. Okay, Ades Olayinka, he said, list out your program and time, Baba. Okay, I will do that. Monday to Friday. Monday to Friday, 1 p.m. to 2:30 p.m. We have Sowon'ya. We call it Sowon'ya. How is work? Yes, both on television, on the radio. Yes. Then on Thursday, we have Ayoka, where we read all these old Nigerian stories from 5 o'clock. That's on Thursday. Then on Wednesday at 5 o'clock, we have Wakati Imisi. Wakati Imisi. That's when you can discuss something that will make sense to people. Yeah, Wakati Imisi. Then on Sunday morning at 7 o'clock, we have Early Praise in Ajimuna. That's our program we have now, as at now. But our radio goes 24 hours. Anytime you get there, you will meet one program or the other, and you meet song. Thank you. Nigerian time. Nigerian time. Okay, you are in Nigeria. Nigeria time. I'm talking about Maryland time, not even Texas time. Maryland time. So Nigerian time will be five hours after.
5 hours before.
By November, it will go back to 6 hours.
Mm-hmm.
So for now, our program at 1 o'clock in America will be 6 o'clock in Nigeria. The one at 4 o'clock will be 9 o'clock in Nigeria. The one at 5 o'clock will be 10 o'clock in Nigeria. And the one at 7 a.m. will be 12 p.m. in Nigeria. 12 noon. Yes. Before the end of the program, I will play some of our advertisements. I just want to rush mommy and so that we can release her. Mommy, the next question says, what advice do you have for the upcoming people, of young guys like us? What advice do you have for us?
If I knew then what I know now, I would search for Christ with all my heart and all my soul and all my mind when I was much younger. Please don't misunderstand me. I was born into a Christian home. I went to church regularly. But my understanding of the gospel is totally different now. And I wish I had known it then. I study the Bible a lot now. I usually use the 1 year Bible.
Okay.
And I've been doing that for 26, maybe 27 years now.
7 years.
Yes. From Genesis to Revelation, from Genesis to Revelation, from Genesis to Revelation, until, because you cannot really understand the Word of God, not totally. And He gives you a new rhema each time you study. If I had started, I would have put in 70 years of that study. And I think I waited too long. I was in my 30s before I discovered who Jesus Christ really was. I prayed to him. I knew he was, but I didn't even know the Trinity or the importance of the Holy Spirit. You know, so if I was to speak to younger people now, I would say, find him now. In the book of Isaiah chapter, I believe Isaiah 45. He said 50, 55. He said, "Seek the Lord while he can be found. Call upon him while he's near." So the sooner the better. The sooner the better.
Òun lẹ ti gbọ́ lẹ́nu mummy yẹn o. Wọ́n ní advice táwọn lè fún yín ni pé the sooner the better. Ẹ tètè gba Jésù báyìí, ọ̀la lè pẹ́ jù. Ẹ wọ́n ní kí n preach ẹ̀ fún yín náà ni o. Ẹ mọ̀ ní baba ló ń tàbí di evangelist wọn àti ọ̀dẹ́ mi as evangelist. Pastor Fẹ́mi Fẹ́ndà, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Fẹ́mi Fẹ́ndà, mo kí yín, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ kú àbọ̀. Ẹ wò ó, màmá hall rèé o. Àwọn náà pé 70 years lánàá. Ẹ a máa yẹ Thanksgiving wọn tó bá di jọ́ Sunday. Gbogbo yín mo kí. The last part, mummy, wọ́n ní nọ́mbà wo làwọn èèyàn lè pè yín sí, your contact number táwọn èèyàn lè pè yín sí?
Should I give them that? Is that okay?
Yes, it's okay, it's very okay. Your partner, so wọ́n lè fẹ́ pè yín, wọ́n lè fẹ́ kí yín, wọ́n lè fẹ́ ṣe, wọ́n lè fẹ́ béèrè nípa Bethel kìíní náà, Bethel Mission.
Oh my God. Okay.
So no problem.
It's 410
410
303
410 303 7538.
7538.
Ẹ bá pè lẹ́ẹ̀kan sí, mummy.
410 303 75 38.
410 303 75 38. Òun lẹ́gbọ́n yẹn o. Wọ́n ní 410-303-7538, nọ́mbà tẹ́lẹ̀ pé mummy sí nìyẹn. Ẹ wo báyìí sọ lẹ́ẹ̀kan yẹn, ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ là ń waste l'Amẹ́ríkà ń bí. Ẹlòmíì á bu oúnjẹ tí ò lè jẹ tán, tó bá ti jẹ kékeré bẹ́ẹ̀ á lọ yí dànù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà lórílẹ̀‐èdè ní Nàìjíríà o, tó yẹ pé wọ́n rí oúnjẹ ojúmọ́ kan jẹ, táwọn èèyàn lọ ń ṣa orí gọ́tà. Ẹlòmíì ò ráṣọ wọ̀, ìwọ ráṣọ kan òṣìṣẹ́ fọlọ́ pé mi ò fẹ́ rẹ́sítà ilé àwọn aṣọ tó fẹ́ yẹn kó wá kó wá. Àwọn mission wà lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ kó fún wọn. Wọ́n tó bá dẹ̀ jẹ́ owó náà ló fẹ́ fi ṣe, jọ̀ọ́ wá ránṣẹ́ lọ́wọ́. Bethel kílẹ̀ pé náà?
Bethel is Ezekiel Adekunle Babarinde Memorial Retreat Center.
Ẹ ò lẹ́gbọ́n yẹn o, báyìí pé yẹn ni n ò lè rántí gbogbo ẹ̀ mọ́.
It's a retreat center.
Retreat center. So ẹ pé mummy sórí aago yẹn.
Bethel.
Ẹ tẹ́ bá rò pé ẹ ní assistant kan tẹ́ fẹ́ ṣe fún wọn tẹ́ lè ṣe lórí ọ̀rọ̀ yìí, 410-303-7538. Ẹ dẹ̀ lè pè mí sẹ́yìn ètò lórí 443-760-8578, 443-760-8578. Ǹjẹ́ títí di ìgbà tí a tún máa pàdé, òní ní Friday, ẹ wò ó, ọ̀la ní party, ní party la ní lọ́la. Ok, Ades Ọláyínká ó ní kí n call nọ́mbà mummy again. Nọ́mbà mummy is 410-303-7538, 410-303-7538. Nọ́mbà mummy nìyẹn. Títí di ìgbà tá a máa pàdé níjọ́ Sunday lórí ètò Early Praise, ẹ jẹ́ kí n fà yín lé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́ lọ́wọ́ o. Ó ní agogo ayọ̀ kó máa rólé wa, bó bá ṣe ń rólé tèmi kó máa rólé tiyín, tó bá ṣe ń rólé àdúgbò yín kó máa rólé àdúgbò wa. Ẹ̀ ń lé mummy gan-an tá ń ṣe ọjọ́ bí ẹ̀ kó máa rólé wọn. Ẹ Ayéfẹ́lẹ́, ẹ bá a dá sọ̀rọ̀ yìí, let's go. Ayéfẹ́lẹ́ kọ́ lè léyìí, kí ló wà lóde? Ayéfẹ́lẹ́ mi lóde, ó yá, ẹ wọlé.